Ọlọ́run náà wí bẹ́ẹ̀, ó ní ẹ tún sọ pé gufranaka rabbana.
Rabbana wa ilaykal masir.
Àlékún oríire, àlékún àlàáfíà, àlékún gígùn ẹ̀mí, Ọlọ́run kó jọ̀ọ́, kó dákun, kó ṣe fáwọn tí wọ́n ń lo rana lọ́wọ́.
Allahumma amin.
Ọlọ́run níṣẹ́ là nàbí wa Muhammad Akí bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn ìmáàmù ayé, bàbá wa àfáàgbà ilẹ̀ Ìbàdàn, bàbá wa mọ́gàjí àgbà ilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn ṣùyúkh òun náà lẹ́kí ní kíkí àlùbáríkà.
Sallallahu alayhi wa sallam. Adamallahu hayatahu.
Látara bẹ́ẹ̀, òun náà láwá kí Ọlọ́run lára gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri gbogbo ohun tí í jáyé wípé ẹ ká alẹ́ níbi tẹ́ ẹ ti wà lálẹ́, ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń bẹ lọ́sàn-án, ẹ sì káàárọ̀ níbi tẹ́ ẹ ti wà láàárọ̀.
Ayé pátápátá.
Àlékún ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ọmọ ẹbẹ́ nìkọ̀ọ̀kan wa gbé.
Allahumma amin.
Gbogbo ẹ̀mí tí ò ní ní bàtà pẹ̀lú sí àtàrùn, Ọlọ́run kò fi jíǹkí wa.
Allahumma amin.
Àwọn àgbàlagbà wọn á ní máa ń fàkàrà ṣàkàrà.
Naam.
Ẹni tó bá láròjinlẹ̀ dáadáa, òun náà ni yóò lè dúpẹ́ fọlọ́run.
Naam.
Láàrin bẹ́ẹ̀, òun náà ni mo kí Ọlọ́run lára gbogbo àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n gbà mí lálejò ìyẹn ní àná tí a lọ láti lọ sálámà látòrí bàbá wa kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kábíyèsí.
Kábíyèsí.
Ọlọ́run kó jọ̀ọ́, kó jẹ́ kí adé ó pẹ́ lórí.
Allahumma amin.
Ọlọ́run jẹ́ kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Allahumma amin.
Ọlọ́run kó sọ ìlùkẹ̀rẹ̀ di ọ̀kìnni fún bàbá.
Allahumma amin.
Àlékún dáadáa, Ọlọ́run kó jọ̀ọ́, kó bá a ṣe fún wọn.
Allahumma amin.
Nígbà tá a dé ààfin, a rí i pé a bá ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn láàfin, ṣùgbọ́n ṣe mí lè mọ̀ nígbà tí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní ẹ pé Alájà Kàfílà tó wá láti Ìbàdàn, ẹ pè é, òun náà ló wù mí kí n kọ́kọ́ dá lóhùn. Ọlọ́run ọba àlékè ọlá kó wọlá abi tó fi ń sí, Ọlọ́run kó jọ kó má jẹ́ jábọ́ láéláé.
Allahumma amin.
Láàrin bẹ́ẹ̀ la wá kí gbogbo àwọn aráalé Atẹ́rẹ́, àwọn aráalé Ayílára.
Ayílára.
Àwọn aráalé Ayílára ní Ògbómọ̀ṣọ́, mo kí yín púpọ̀.
Akíyín púpọ̀.
A kí yín púpọ̀. Ọlọ́run ọba àlékè ọlá, òun lọ́ba tó ní gbogbo nǹkan, òun náà ní sì máa ṣe gbogbo nǹkan.
Allah.
Ẹnìkankan ò sì lè ṣe ntọ́lọ́run ọba ṣe.
Allah.
Ọlọ́run ọba àlékè ọlá yóò máa bá wa ṣàlékún orí ẹ̀ fún yín.
Allahumma amin.
Yóò bá wa ṣàlékún àlùbáríkà rẹ̀ fún yín.
Allahumma amin.
Ọlọ́run bá wa ṣàlékún ìdùnnú ẹ̀ fún yín.
Allahumma amin.
Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún yín.
Allahumma amin.
Láàrin bẹ́ẹ̀, ó náà wá ni mo kí ìmáàmù àgbà ìyẹn fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn Fọdílátì Sheikh Yunus Ayilara, tó jẹ́ wípé Olúwa ọba àlékè ọlá, òun lọ́ba tó ní gbogbo nǹkan. Wa ya'lamul bidaya wan nihaya.
Allah.
Ọlọ́run ọba mọ gbogbo bẹ̀rẹ̀ nǹkan, ó sì mọ gbogbo ẹ̀yányán.
Huwa al-awwal
Ọba tó ní gbogbo nǹkan ni.
wal-batin.
Ọlọ́run ọba ò ní fi ẹnìkan kan lẹ̀.
Allahumma amin.
Yóò ṣe àlékún àdúrótì rẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa.
Allahumma amin.
Yóò ṣàlékún oríire. Kò sí bí nǹkan ṣe lè dáa tó láyé, bí nǹkan bá dáa tọ́run dùn ún, kò ní í ṣaláì mọ́ ní àwọn ẹlẹ́gàn.
Allah.
Láàrin bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí Sayyidat Kafila, gẹ́gẹ́ bí Ummul Mu'minat ní gbogbo Ọ̀yọ́ State, nígbà ó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ń kí òun ju wípé fúnra Ọlọ́run ló sọ wípé inna Allaha ma'a sabirin.
Ummul mu'minat Ma'a sabirin.
Àṣà kúkú máa wò náà ni. Ọlọ́run dákun jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ni o, mọ̀ ṣe mí lẹ́yìn tí ò ní àìsàn ọkàn.
Allahumma amin.
Torí kò sí ní tó burú tó kí ẹ̀dá ó ní àìsàn ọkàn. Ẹ̀dá tó bá ní maradul qalb, Ọlọ́run ò ṣoore fẹ́ dáná, ìkà lọ́lọ́run fi ṣe.
Allah.
Ẹnìkan ò lè bọ̀ àyà kó bù ẹ̀yìn. Kí mo ṣe jókòó yìí nísìn, kí n tún ní mo fẹ́ di bí mú, mo sáfẹ́ wọn tún rí mi ń bí, mo fẹ́ wọn rí mi ń bí, rárá, ẹ̀yìn ó ṣe rẹ̀ léṣe. Àwọn ibi tó lù wọn bá àlekè ọlá tó bá fi kálukú sí, kí kálukú ó fi iman dúró níbẹ̀, fi ìgbàgbọ́ dúró níbẹ̀, dúró ti Ọlọ́run, jẹ́ mukhlis, jẹ́ kí dáadáa rí ọ́ dáa ní kọ̀rọ̀ àti ní gbangba. Kìí ṣe torí nǹkan kan, nítorí nàtíjà ni.
Allah.
Ọlọ́run bá àlekè ọlá kò ní fún wa ní nàtíjà tí ò dáa.
Allahumma amin.
Ọlọ́run ó fún wa ní nàtíjà rẹ̀.
Allahumma amin.
Gbogbo ẹ̀yin èèyàn káàkiri ni mo kí ní gbogbo ibikíbi láyé.
Tẹ́tí ń gbọ́ wa.
Mo kí gbogbo àwọn ará Ògbómọ̀ṣọ́.
A kí yín púpọ̀.
Mo kí bàbá wa kábíyèsí.
A kí yín.
Àwọn àgbàlagbà wọn á ní ojú làtẹ́ká tó tẹ́ni. Wọn á tún ní wákìrìmù dọ́ìfà.
Wọ́n ní inna dayfa murtahilun. Béèyàn ṣe dáadáa sálejò, àlejò ọ lọ. Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n gbà mí lálejò dáadáa ní ti rírí, wọ́n gbà mí lálejò ní ti gbígbọ́, wọ́n tún gbà mí lálejò lówó. Ìgbà tí mo ṣetán pẹ̀lú bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá tún gbé owó tùlù, wọ́n ní ẹ má jẹ́ kálájà Kaola ó lọ láì ní í ṣe alájà Kaola lálejò. Ẹ̀yin náà ẹ mọ ohun tí ọba rí, ẹ wo bọ́lọ̀ ń ṣe ṣe bàbá yẹn. Ṣe àpé bàbá yẹn kì í ṣe mùsùlùmí, Christian ni wọ́n. Wọ́n ṣe mí ní àlejò. Lásìkò tèmi àti bàbá ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn tí wọ́n ń wò wípé káwọn ó wò wípé káwọn kàn mí lójú, bàbá ń sọwọ́ báyìí pé ẹ mọ̀ ní àbí alájà Kaola wà. Ọ̀rọ̀ rẹ̀ ń wọ̀ mí létí, ó wù mí kí n gbọ́rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí inú ní sú Ọlọ́run.
Allahumma amin.
Pẹ̀lú ògo Ọlọ́run, Olúwa ọba àlekè ọlá tó máa mọ̀ fi àlùbáríkà ṣe àwọn gbogbo àwọn ẹni rere, Ọlọ́run ọba ò ní bàjẹ́.
Allahumma amin.
Bákan náà, ó náà ní ìgbàlejò àwọn ẹbí ilé Ayélára, àwọn náà gbà mí lálejò. Mo ní àìwá gbà mí rú ọṣẹ wo máa fi wẹ̀, ṣé mo ṣàwúre ni? Ká tó wá sọ àlejò tí ìmáàmù gbà mí ní àná, gbogbo wọn ni wọ́n gbà mí lálejò. Wọ́n gbà mí lálejò. Ìmáàmù gbà mí lálejò alukur'an, ìmáàmù gbà mí lálejò owó, ìmáàmù gbà mí lálejò aṣọ, ìmáàmù gbà mí lálejò ọ̀rọ̀ rẹ̀. Olúwa ọba àlekè ọlá la kí.
Alhamdulillah.
Òun náà la yìn.
Alhamdulillah.
Wọ́n tún ní àlejò mi ò bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá jẹ́ pé àwọn mọ̀ pé mò ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ ni. Kọ́lọ̀ ń kójọ kó sàlékún rírì ẹnì kọ̀ọ̀kan.
Allahumma amin.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
La hawla wala quwwata Illa billahi al-aliyyil.
illa billahi.